Sùn. Kí ni Nnamdi Kanu ṣe? Kí ni Sunday Igboho ṣe? Kí lè ṣe àwọn wọn yẹn? Kí lè ṣe wọn? Àwọn tó wá kidnap èèyàn, tá a pààyàn ní ibi, ká pààyàn níbí, pààyàn níbí, kí ló dé tí ìjọba ò lè mú wọn? Ojoojúmọ́ ni à ń gbọ́ pé ní ìsín báyìí, àwọn ìjọba sọ pé àwọn fẹ́ recruit sọ́jà. Sí tó wà láàrin Tinubu àti àwọn Fúlàní tí wọ́n fi ń bá ìjọba ẹ̀fẹ́ dojú dé pátápátá ẹ̀. One, bàbá Tinubu pẹ̀lú àwọn Haúsá tí wọ́n fi dìbò fún tó fi wọlé, àwọn ló gbé wọlé. Àjọsọ tó wà láàrin wọn ni wípé èyí tí wọ́n fẹ́ ṣe ni pé àwọn Haúsá yẹn ni o, ohun tó wà nínú ọkàn wọn ni pé wọ́n fẹ́ lo bàbá Tinubu kó jẹ́ jẹnẹtẹ́nà rẹ̀ ni wọ́n fi sọ Nàìjíríà di Islamic State. Àìtójọ wà láàrin wọn nìyẹn, gẹ́gẹ́ bí àkíyèsí tí ọba àwọn bá fi sọ́kàn mi. Nínú àjọsọ yẹn ló jẹ́ ká gbé wọlé. Ìgbà ayé Buhari ni wọ́n ti fẹ́ ṣe nǹkan yẹn, but wọ́n bẹ̀rù Yorùbá náà ṣe kẹ́ pé tí àwọn bá kúrò ń bẹ̀, kí wọ́n lè ṣe kinní yẹn ní abẹ́ ìjọba Yorùbá, kí wọ́n lè achieve aim wọn. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ ti wò ó, wọ́n wá wo gbogbo kí ni wọ́n lè ṣe. Ìgbà tí ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí bàbá Tinubu wá ṣẹ̀ wọ́n, òun ni wípé bàbá Tinubu, agreement tí wọ́n jọ ṣe, ó àfẹ́ ẹ, bàbá Tinubu ò lọ sórí agreement yẹn direct mọ́. Ó gbàgbọ́ pé that is the àṣírí tó wà láàrin ẹ Muslim Muslim ticket ni mò ń sọ ẹ níwájú ọba àwọn ọba. Nígbà tí wọ́n dẹ̀ ti ṣe, wọ́n tó wá wo kí ni wọ́n tó lè ṣe. Wọ́n wá rí i pé wọ́n pín owó láti jẹ́ kí gbogbo gómìnà kí wọ́n lè di one party. Tí wọ́n bá ti di one party tán, àti senate àti assembly, wọ́n á lè ṣe òfin tí wọ́n fi nullify gbogbo Christianity, tí Christianity á fi di minority, tí wọn ò ní lè rí ọwọ́ mú tó gbogbo táwa ṣe. Wọ́n á wá ṣe òfin tí wọ́n á fi yọ Christianity kúrò ní Nàìjíríà. Later, gbogbo church á wá bẹ̀rẹ̀ sí, wọ́n á bẹ̀rẹ̀ sí close church down. Àwọn tá bá fẹ́ ṣe, wọ́n á wá máa pa church lára. Ní tí ìjọba APC tá fẹ́ ṣe nìyẹn. Mo sì sọ síwájú wípé ìjọba tó ń bọ̀ yìí, APC yìí ò ti bàbá Tinubu, pé wọ́n á pa gbogbo èèyàn lẹ́nu mọ́ o, wọ́n á lé Labour wọlé o, wọ́n á lé gbogbo ẹnikẹ́ni, wọ́n á dẹ̀ silent everybody. Tí ẹ bá rí ní àkókò yìí, kò sẹ́ni tó kùn tó tún sọ̀rọ̀ ní Nàìjíríà mọ́, include àwọn ìránṣẹ́ Ọlọ́run, yàtọ̀ sí bàbá Oyèdépò nìkan. Sowore, wọ́n ti target ẹ̀ for now. Nnamdi Kanu, wọ́n ti silent ẹ̀. Bàbá Sunday Igboho, wọ́n ti gbé wanted lé lórí. Àwọn àgbà Yorùbá ló sì ń bẹ̀bẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọn bá ti fojú bàbá Sunday Igboho rí èèmọ̀, wọn bá ti succeed lórí ẹ̀. Ètí wọn nìyẹn ni wípé gbogbo mínísírì agbára ní Nàìjíríà tó wà ní north, bàbá Tinubu fẹ́ rí i pé òun distribute branch yẹn Nàìjíríà. Wọ́n ní mid school, ó fẹ́ ṣe ibi ẹ̀ṣẹ̀ tí Tinubu ti ṣẹ̀ wọ́n nìyẹn. Ìdí tí wọ́n torí ẹ̀ rí pé ẹ̀ṣẹ̀ kejì tó ṣẹ̀ wọ́n, àwọn north tí ó remove mínísítà tó remove ní October, wọ́n torí ẹ̀ fẹ́ dojú ìjọba rẹ̀ dé. Bí gbogbo àwọn ọmọ Ọlọ́run Tán gbé dìde, ẹ jẹ́ kí gbogbo wa dìde, kí ọlọ́gbà kó má lè kó aṣọ ẹrú, kí ìjọba ilẹ̀ Yorùbá má lè bàjẹ́. Bá bá wọn ṣe tí ò ti ní favour ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Gbogbo ogun tí wọ́n gbé ìkọlọ́run ó dojú ogun yẹn dé. Wòlíì tí wọ́n bá wọn CAC pé àti bandits àti bandits àti kápá, gbogbo Ọlọ́run máa dojú ìjọba wọn dé lágbára Ọlọ́run. Àdàbí tọ́lọ́run ò bá sí lókè ọ̀run. Ó tí mo bá wa sọ nìyẹn. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Gbogbo ìmọ̀ tó ń lọ ní ìkọ̀kọ̀, ara Sunday Igboho wọlé, wọn ààrẹ sí Kánú. Ní ti Kánú, ní tí mo dẹ̀ expect pé ó yẹ kí ìjọba tí Tinubu ṣe ni pé nígbà fẹ́ yóò bá máa wá gbogbo ṣe Haúsá ló ń ṣe. Gbogbo àwọn ọmọ tẹ́ kó káàkiri tá a sọ pé kínní ní ọdún kan ṣoṣo, ṣé 300, ṣé 500,000 ní ẹ̀mí tí àwọn Boko Haram fún ṣòfò ni? Tá a sọ pé Nnamdi Kanu, Nnamdi Kanu, kí ni Nnamdi Kanu ṣe wọn? Ẹni dáa fún gbogbo àwọn tó sọ pé Nnamdi Kanu ṣe, àwọn tó sọ pé Nnamdi Kanu, Nnamdi Kanu, tá a sọ pé Sunday Igboho, tá a mú orúkọ wọn káàkiri, kò ní dáa fún wọn ló kọ Jésù. Kí ni Nnamdi Kanu ṣe? Kí ni Sunday Igboho ṣe? Kí lè ṣe àwọn wọn yẹn? Kí lè ṣe wọn? Àwọn tó wá kidnap èèyàn, tá a pààyàn ní ibi, ká pààyàn níbí, pààyàn níbí, kí ló dé tí ìjọba ò lè mú wọn? Ojoojúmọ́ ni à ń gbọ́ pé ní ìsín báyìí, àwọn ìjọba sọ pé àwọn fẹ́ recruit sọ́jà, nítorí pé àwọn fúnra wọn mọ̀ pé military, àwọn bandits ti pa, wọ́n ti pa àwọn ọmọ wa tán, wọ́n ti pa àwọn ẹ̀jẹ̀ tí wọ́n padà. Àwọn olórí burúkú wọn náà tó fẹ́ recruit, wọ́n tó fẹ́ recruit àwọn èèyàn tá lọ máa pa, tá máa kó wọn lọ sójú ogun. Ẹ Ọlọ́run ní jẹ́ kéètè yẹn ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àlẹ́ni mọ́tẹ́ ti sọ tipẹ́tipẹ́, mo ní ìjọba ilẹ̀ jẹ́ máa sàn jù, ìjọba lóde máa kó wa lọ sí ìgbèsè tó pọ̀ jù. Ọlọ́run ló sọ pé kí n lọ múra bíi mùsùlùmí, bí àwọn Aláàjì, àwọn Fúlàní, kí n fi gbàdúrà. Aṣọ tẹ́mà àtìyàwó mi fẹ́ wọ̀, it's a beautiful cloth tá a wọ̀ rí. Ìyàwó mi ti múra. Mo kà gbóhùn Olúwa pé màmá mi nílẹ̀ bá wa aṣọ kan lọ ṣọ́ọ̀ṣì Sunday lónìí. Kò kì í ṣe ayọ̀ fún mi pé wọ́n kó àwọn ọmọ ìjọ mi ní CAC, wọ́n wà nínú ìgbèkùn mi, wá wọ aṣọ, mò ń yọ̀. Mo dẹ̀ pera mi ní wòlíì ní CAC. I will never do that. Mo dẹ̀ gbóhùn Olúwa pé lọ múra bíi mi ò dẹ̀ sùn láti òru yẹn mọ́. Nínú òjò ni mo ti gbàdúrà máa tó. Olúwa dẹ̀ ni lọ múra bí àwọn mùsùlùmí ṣe múra, lọ múra bí àwọn ìmáàmù ṣe múra, lọ múra bí àwọn lọ kó lọ lọ aṣọ Nàìjíríà, green and white tó jẹ́ Nàìjíríà gangan, lọ bá ogun Gúnmíjà àti ogun Fúlàní àkìnnápà. Mo sì ṣetán báyìí torí pé àṣẹ òní ní ó ń bá mi jà ní ìdẹ́bàjà ló bá sọ pé wèrè ni mí, pé àìsàn ṣe mí, ká lọ máa tọ́jú mi. Àdàbí tí ìbá so wọn lọ́rùn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà. Bá ti parí àdúrà tán tá a ṣe tán, kò pé ọjọ́ 9 tó lúwa sọ pé ọmọ máa wò. Èkíní, àwọn tí wọ́n kó ní Èkìtì, wọ́n ti kó wọn jáde. Ní ilé mi ni mo kó wọn jáde o, ṣùgbọ́n pẹ̀lú àdúrà àwọn ọmọ Ọlọ́run gbogbo á ti jáde. Àwọn tí 25 tí wọ́n ní wọ́n kó ní Kẹ́bí, tí àtòrí ẹ̀ ń gbàdúrà tá à ń ṣe kíní, wọ́n ti tún kó wọn jáde lánàá nínú news. We thank God for that. Bíbélì tẹ̀ jẹ́ ká mọ̀ pé ìsọ̀rọ̀ ìdìṣẹ́ mi mọ́ kò ní ní ìdáríjì. Bí wọ́n tẹ̀ dáríjì àṣẹ mi, Bíbélì ò lè dáríjì náà fún àwọn ọmọ tó sọ pé kí n dáríjì àbí kí n fi ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀. That is number two. Number three, ẹ̀ṣẹ̀ kẹrin àwọn ọmọ Ọlọ́run òun ni àìgbọ́ràn, ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn. Ìyẹn nípa ti àkíyèsí. Eléyìí fún ti bí a ṣe lè mọ a failure Christian, Christian tó ní ìjákulẹ̀, bí a ṣe lè mọ̀ wọ́n. Bá a la ṣe lè mọ a failure Christian? Gbogbo Christian tó bá ti ń ka Bíbélì ní ojú kan, tí ò gbàgbọ́ pé Bíbélì jẹ́ olójú méjì, pé idà olójú méjì ní Bíbélì, a failure Christian ni. Gbogbo Bíbélì tó bá sọ pé ìránṣẹ́ Ọlọ́run kì í jà, ìránṣẹ́ Ọlọ́run kì í bínú, ẹ̀ tá bá gbá ọ létí ọ̀tún kó yí tòsì sí. Ní ìgbà tí Jésù ń wọnú sínágọ́gù tó fi ẹgba tó fi lé àwọn èèyàn jáde, èèyàn mélòó ló títí Jésù fi lọ, yàtọ̀ sí ìṣẹ̀lẹ̀ orí àgbélébùú, èèyàn mélòó ló gba Jésù létí tó yí tòsì sí?
Èèyàn mélòó ló gbá Pétérù lójú tó yí tòsì sí? Gbogbo ẹ̀yin rẹ, gbogbo àwa náà tá a sọ pé tá bá gbá wa lójú ọ̀tún ká, èèyàn mélòó ló gbá wa lójú tá a yí ẹ̀wọ̀n ọ̀gbá dáadáa ni? Tá bá gbá ní ìgbáwèrè, wàá mọ̀ pé kò yẹ kó yí tòsì sí. Àwọn Bíbélì kan wà, àfi àwọn ìránṣẹ́ Ọlọ́run fi encourage èèyàn ni, but àwa tá fi encourage gangan sí àlè ṣe. Tá bá gbá létí ọ̀tún kó yí tòsì sí, tòsì kọ́ wọn ò gbá dáadáa. Tá bá gbá tójú rẹ̀ sí tó yí lílẹ̀ tó ọ̀kẹ́, tó bá já wọn sọ́jà ló gbá lójú ọ̀tún, wàá tójú ọ̀tún ẹ̀ lójú ìṣẹ́jú ẹ̀ tó súnbolẹ̀, wàá mọ̀ pé ò lè yí tòsì sí. Àwọn Bíbélì kan wà, it is good to read it just to encourage ourselves, but ta ló lè ṣe? Àwọn tó ní ká bá gbá lọ́tọ̀ tó ṣe bí wọ́n ní mo sọ̀rọ̀ blasphemous fún wọn, wọ́n gbé DSS wá mi, wọ́n gbé látàbújá, wọ́n gbé ìwé lọ́ọ̀yà, wọ́n gbé léyìí, wọ́n gbé assassin, wọ́n gbé léyìí, kí gbogbo àwọn èèyàn onírú àwọn fásán mẹ́ta gbogbo rẹ̀. Kí ló dé tí wọ́n ka Bíbélì yẹn? Ìyẹn nípa how to know a failure Christian. Gbogbo Christian gbọ́dọ̀ mọ̀ pé Bíbélì pín sí méjì, ó pín sí ègún, ó pín sí ire. Jeremiah 20 verses 1 to 6, ó ní Makuri misabubu, ìtumọ̀ ni pé ire yí káàkiri ní ẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn ó di ibi yí káàkiri. Jeremiah ló sọ bẹ́ẹ̀ náà. Ìyẹn nípa ti àkíyèsí bí a ti lè mọ àwọn onígbàgbọ́ tí ò lè dọ́run. When you are reading a Bible, ojú méjì ní Bíbélì ní. Bíbélì ó wà lápá ibi, ó dẹ̀ wà lápá ire. Season tó bá wá ló lò fún. That's the Bible. Olúwa gbógun tàwọn tí gbógun tèmi kì í ṣàdúrà o. Deuteronomy 28 lọ sí láti 30 kìíní lọ sí ìsàlẹ̀ rẹ̀ kì í ṣàdúrà o. Ègbé ni fún ayé nítorí pé àti lè sì tọ̀ yín wá kì í ṣàdúrà o. Ní Revelation 12, Jésù ní pé ẹnikẹ́ni tó fẹ́ jẹ́ kí n jọba, ẹ mú wá síwájú mi kẹ́ ẹ sì pa, kì í ṣàdúrà o. So àwọn ọmọ àwọn kéékèèké nínú Bíbélì, àwọn ọmọ kéékèèké nínú ìgbàgbọ́ là ń lè fi Bíbélì wọ̀nyẹn tàn, kì í ṣàwọn advanced Christian levels. Ìyẹn nípa ti àwọn àkíyèsí nípa ṣé ó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run bínú àbí kò yẹ kí ìránṣẹ́ Ọlọ́run bínú. Bíbélì náà fúnra rẹ̀ sọ pé bínú, má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kóòrùn kó wọ̀ bá ìbínú ẹ̀. That is all. Mo dẹ̀ dá lóhùn nítorí ó pàṣẹ pé tí mo bá láyà kí n wá dárúkọ òun, kí n wá sọ̀rọ̀ lórí media. Èé pàṣẹ fẹ́mi torí pé bàbá àti ìran ẹ̀ ló dá media sílẹ̀. So tí mi ò bá wá sọ̀rọ̀ mọ́, á sọ pé ṣé ẹ ti rí pé òun ti sọ pé kò nílò ọ̀sán. Ó dẹ̀ mọ ibi tí mo ti wá. Ẹnìkan wá lóńdó State, ó wá lẹ́kìtì, ó wá lọ́sàn-án, ó wá ń halẹ̀ máa pé kò ní sọ̀rọ̀. A gbà pé ká kú síbẹ̀, ká sọ̀rọ̀, ká kú síbẹ̀. Ọmọ Ondo State, ọmọ Èkìtì, ọmọ Ọ̀ṣun wẹ́ àyà dìdìrìn níbo dìdìrìn bo ń tó bá sọ sí wa, á fún ẹ lésì. Kódà bó bá sọ 10 wa, a máa sọ 35 fún wa. Ibi tá a ti wá nìyẹn. Thank you. Ìyẹn nípa ti àkíyèsí àwọn ọmọ Ọlọ́run bí a ṣe lè mọ a failures Christian. Ìyẹn ìkíní. Nínú májẹ̀mú láéláé, ìbínú wà ń bẹ̀. Nínú májẹ̀mú tuntun, ìbínú wà ń bẹ̀. Ìyẹn ìkíní. Ìyẹn ìkejì, Olúwa yóò wà pẹ̀lú wa. Bàbá wa Àjàyí Emmanuel Dáramọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dẹ̀ mọ̀ wọ́n dáadáa, bàbá mi ni wọ́n jẹ́. Nípa ti irùngbọ̀n tán ló wà lára mi, tí ẹ bá lọ wo ìrìnàjò mi, mi ń sẹ́ni tó máa ń fi irùngbọ̀n sílẹ̀ láéláé gẹ́gẹ́ bí àṣà àwa ìjọ ọmọ Àpọ́sù ti Kristi. Àṣe kérúbù àdẹ̀ kì í ṣe sẹ̀lẹ̀. Ìjọ Àpọ́sù ti Kristi kì í fi irùngbọ̀n lẹ̀. Ṣùgbọ́n àkókò torílẹ̀-èdè wà, a wà ní àkókò Olúwa sọ fún mi pé this is a time of We need to disbeauty ourselves in order to restore the beauties of Christianity back to this nation. This is not a time. Bíbélì sọ pé àkókò ogun ni káwọn wòlíì ó jagun. Àkókò yìí ṣàkókò tẹ́nìkan lè sọ tó bá jẹ́ ọmọ Ọlọ́run tó lóun ń ṣẹwà kan rárá. Ìtọ́ni Ọlọ́run dẹ̀lé. That is my answer to you, sir. Eléyìí mo fẹ́ gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣépè ní o níwájú Ọlọ́run. Mo fẹ́ gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣépè kó tó di pé màá lọ sọ ọ̀rọ̀ àdúrà tí ìran tí bàbá wa, kí n tó sọ ti bàbá wa, bàbá wa Tinubu. Mo fẹ́ gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣépè. Kí nìdí tí mo fẹ́ fi gbé wọn ṣépè? Èpè gidi mo fẹ́ gbé wọn ṣẹ́ ní òru ilé alẹ́ yìí o. Èpè tó lágbára ni mo fẹ́ gbé wọn ṣẹ́. Ní ayé àwọn bàbá wa, ní ayé àwọn bàbá ńlá wa, gbogbo nọ́sẹ̀nsì tó ń ṣẹlẹ̀ yóò lè ṣẹlẹ̀, especially àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n rí mídíà bí ohun tán lè fi powó, tí wọ́n rí mídíà bí ohun tán lè fi tàn kálẹ̀, tí wọ́n rí mídíà bí ọ̀nà àtijẹ wọn, àti tí wọ́n rí ṣọ́ọ̀ṣì àti orúkọ Olúwa láti fi jẹun. Àwọn mo fẹ́ gbé ṣépè o. Èpè gidi náà, èpè gidi mo fẹ́ gbé wọn sẹ́. Bí a bá wo ayé tí àwọn ìránṣẹ́ Ọlọ́run bàjẹ́ ní sísìn wa yìí, 99% ayé tó bàjẹ́ nínú sísìn wa yìí, àwa ìránṣẹ́ Ọlọ́run la bàjẹ́. In the olden days, kò sí tó ń jẹ́ ìsọjí 70 days, àìwẹ̀ 100 days, kò sí. Ìsọjí tá a dẹ̀ ń ṣe láyé àtijọ́ àwọn bàbá wa, kí wọ́n bíi pé kó ohùn Olúwa wá, kí wọ́n sì sọjọ́ ọjọ́ 3, ọjọ́ 5, kí wọ́n ṣàjọ̀dún ìkórè, kí wọ́n ṣe ẹ̀sìn àárọ̀ àtalẹ́, ó tán, ogun àdẹ̀ṣẹ̀. Àwọn bàbá wa lè gbé ọ̀pá, irú ọ̀pá tí àṣẹ òní gbé káàkiri, tó àṣẹ orí, ọ̀pá orí burúkú tó ń gbé káàkiri, ọ̀pá àṣìwèrè, ọ̀pá ẹni tí ó ṣòfò dànù. 33 months ni wọ́n fi bá wọ́n fi sọ̀rọ̀ sí. Ọ̀pá tí àṣẹ ní gbé káàkiri, Mósè gbé sókè, gbogbo àwọn alálùpàyídà ilẹ̀ Íjíbítì, ó dẹ̀ gbé wọn mì. Ọ̀pá tó gbé káàkiri táwọn wòlíì gbé káàkiri ní ìsìn báyìí, wọ́n gbé sókè ní ìgbà kínní, òpin pípa dẹ̀ pínyà. Ní ìsìn báyìí, wọ́n máa gbọ́ pa káàkiri inú orí òkè, a máa gbé káàkiri, eléyà gbé, eléyà gbé, wọ́n fa awé bàbá ẹ̀sìkáyà, wọ́n á gbé sí eléyà. Ọ̀pá tẹ̀sí gbé ká ogun jà, ẹ̀ ń bẹ bandits, ẹ̀ ń bẹ lé, ẹ̀ ń fowó gbalẹ̀. Kí ni wọ́n ní ìtumọ̀ ọ̀pá tí a jẹ́? Ìdí tí mo fẹ́ fi gbé wọn ṣépè nìyẹn. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tó ń ba iṣẹ́ Olúwa jẹ́, ayé wa máa bàjẹ́ kẹ́yìn ní gbogbo wa pátápátá. Gbogbo wa tá a fi iṣẹ́ Olúwa ṣòwò, ayé wa máa bàjẹ́ kẹ́yìn, ayé wa bàjẹ́, ọ̀la wa bàjẹ́, ọjọ́ ọ̀la wa gbogbo máa bàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo àwa tá a fi iṣẹ́ Olúwa, tá a bà iṣẹ́ Olúwa jẹ́ ní Genesis yìí, ní generation yìí, a ní mú jẹ lórúkọ Jésù. A bà church jẹ́, a bà everything jẹ́. Tábà ti rí ẹni tó sọ̀tọ̀ fún wọn, wọ́n wá sọ, wọ́n á máa pretend ara. Okay now, ìránṣẹ́ ẹnìkan bá yín sọ̀rọ̀, ẹnìkan ṣe léyìí, ẹ wá ẹ rí Ọlọ́run pè, ẹnìkan ní ẹ fẹ́ yàwó yàwó, ó lè ṣe léyìí, ẹ lè rí Ọlọ́run yín pè. Gbà tẹ́ ẹ mọ̀ pé kì í ṣe èpè ló pè yín, ẹ ń lọ lé, ẹ lọ pe lọ́ọ̀yà, ẹ lọ pe adájọ́, ẹ lọ pe DSS, ẹ lọ pe ọlọ́pàá, ẹ lọ pe assassin. Tó bá jẹ́ Ọlọ́run ní yín tòótọ́ tí ẹ tó jẹ́ pé ìpè Ọlọ́run wà lórí yín, kí ló dé tẹ́ ẹ lè operate Ọlọ́run yín yẹn? Mo rántí ọdún yìí, ẹ jẹ́ kí message ó lọ fà ní ọdún yìí, nígbà tí mo wà ní àwẹ̀ 40 ọjọ́, 40 days tó bẹ̀rẹ̀ ọdún, tí àwọn máa ń sọ pé kí n wo ohun tí Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùnmí Èsíkẹ́lì sọ fún mi. Mo dẹ̀ rẹ́rìn, Mo dẹ̀ sọ fún Olúwa, Olúwa, tó bá jẹ́ màní, tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, ohun tó sọ yìí wá bá mi sọ̀rọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, láàárín òní sí 21 days, ẹ jẹ́ kó kọsẹ̀, ẹ jẹ́ kó sọ àṣìṣe tí gbogbo ayé yóò máa fi gbé ṣépè. Mo dẹ̀ pé àwọn ọmọ tó yíká mi, mo ní tí mo máa fi mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run lọ́dẹ́dọ̀yìn Ọláwùnmí pé láàárín òní sí 21 days, mo máa mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run. Tí ò bá ti sọ àṣìṣe kí gbogbo ayé máa gbé ṣépè, ó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni. Ìran tó sọ fún mi yẹn, màá lọ ṣẹ́ẹ̀kì ẹ̀ láti wádìí ibi tí mo bá ti ṣubú. Kò ju ọjọ́ kẹsàn-án sí ló jáde sórí mídíà tó sọ pé Babalọ́lá ẹ̀mí èṣù ló ń lò, bàbá tó ní bàbá Mósè Orímọládé pé òrìṣà ni. Ọjọ́ kẹsàn-án sí tó ní Ọ̀ṣọ́fà, nígbà tó pé 18 days sí tí gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí gbé ṣépè, làwọn ọmọ bá pè mí pé dáàdì dẹ̀ sọ pé yóò àwọn tí a fi máa mọ̀ bí ìránṣẹ́ Ọlọ́run. Kò ju 21 days sí ló bá lọ sí etí òkun ní US jọ ní Israel, ló bá lọ káàṣì àwọn ẹ̀mí òkùnkùn nínú odò pé kí gbogbo wọn wá gba Kristi o. Àwọn ẹ̀mí tí Jésù fún ara rẹ̀ lé jáde nínú wèrè gágàrà tó lé wọnú kíní òkun ní Ọ̀dẹ́dọ̀yìn wà ló ń wàásù fún. Ìgbà tó dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo lólúwa, mo dúpẹ́ pé ó jẹ́ kí n mọ̀ pé ẹnì yìí kì í ṣe ìránṣẹ́ rẹ̀. Nǹkan tí mo kà fẹ́ nìyí. Bàbá confam ó ṣe sí mi, mo dẹ̀ sọ pé Ọlọ́run, èmi kà fẹ́ jẹ́ kí gbogbo kó mọ̀, mo fẹ́ mọ̀ bóyá ìránṣẹ́ Ọlọ́run. Kò ju oṣù 2 sí 3 rẹ̀ ló bẹ̀rẹ̀ sí kọlu àwọn bàbá màmá Esther kọlu eléyìí ní gbogbo ayé bẹ̀rẹ̀ sí tó gbé ṣépè. I don't have time to fight anybody when you accident tó bá kó ẹ̀sìn mi, màá kà fà á lọ Ọlọ́run lọ́wọ́. Màá gbọ́ Olúwa jẹ́ kó ṣàṣìṣe tí ò ní ṣe é bò. Gbogbo wa pátá tí a rí media láti máa fi jẹun, láti máa fi trend, ìránṣẹ́ Ọlọ́run, ìwọ ọmọ Ọlọ́run, wàá máa tàjà àwòrán àwọn èèyàn bí kò sí ìyàtọ̀. Tá a bá rí message ẹ, kò sí ìyàtọ̀ láàárín ìwọ àtàwọn awokoko àtàwọn blogger. Ẹ máa tàjà àwòrán àwọn èèyàn nínú message ẹ. Ìránṣẹ́ Ọlọ́run, ayé gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tó ba ìjọ jẹ́, ayé wa ò ní dáa. Bí a rìn láàárọ̀, a ó rí ewu ni. Bí a jí, a jírí ewu ni. Gbogbo wa pátá, Ọlọ́run máa palẹ̀ wa mọ́lẹ̀ lórúkọ Jésù. Tó àti bà generation jẹ́ náà, orí burúkú ni náà. Ìránṣẹ́ Ọlọ́run á send prayer point sí ènìyàn, á dẹ̀ tó send sí pé á tó send sí pé your offering, your seed, seed of prayer. Ṣé wọ́n máa ń tàdúrà ni? Sí o, nǹkan máa dé bá mi ní ìsín ní generation burúkú tí mo wá fọ̀ lára mi sí yìí ní ìsín o. O ṣe ìdàdúrà sí èèyàn, o tún béèrè seed of prayer. Ṣé wọ́n máa tàdúrà ní sá? Ah, ogun ọ̀run o, ogun ọ̀run o, a máa ti wọ́ ní generation yìí. Ọlọ́run bàbá lọ, a máa wọ́ ní ìsìn yìí o. Life ìránṣẹ́ Ọlọ́run, mo bá wọn ṣe gbogbo tí wọ́n ṣe rí, mo bá wọn ṣeré mi fún ara mi. Mi ò rí ẹni tó lè rí owó, tó lè pe owó jù mí, tó lè rí èké owó ní ṣọ́ọ̀ṣì jù mí, yàtọ̀ sí bóyá bàbá Ìskáyà. Mo lẹ́ẹ̀nì débẹ̀. Ìgbà tọ́lúwa sọ pé ọ̀rọ̀ àpá ìdí ẹ̀ mà ti dúró ni mo ṣe jáwọ́. Tí mo bá dé ṣọ́ọ̀ṣì, Ọlọ́run fún mi lẹ́bùn rán, máa kọ́kọ́ ya ìran bíi mẹ́ta lélẹ̀ tó dẹ̀ máa ṣẹlẹ̀ lójúkojú. Ní ọjọ́ kejì báyìí, ṣọ́ọ̀ṣì á ti dí. Àwọn tí mo lọ ṣe ẹbí wọn lè rà bí táwọn bàbá yẹn rán mi lọ, gbogbo ṣọ́ọ̀ṣì á ti dí. Tó bá di ọjọ́ Tuesday, àkọ́kọ́ gbowó kékeré kan. Tó bá di ọjọ́ Wednesday, àwa gbowó jàǹbàjàǹbà. Tó bá di ọjọ́ Thursday, a lè wá wo ṣọ́ọ̀ṣì pé èèlò àga àti àní ìdága ẹ, àwọn èèyàn mélòó ló fẹ́ jókòó sí aga ìtẹ̀síwájú? Àwọn èèyàn mélòó ló fẹ́ jẹ́ kí ọmọ wọn lọ bí gíga? Èyí tẹ́ lè ra aga mẹ́ta mẹ́ta, méjì méjì, gbogbo rẹ̀ system tí gbogbo wa jọ tí mo mọ̀ ní tí mo dẹ̀ ti ṣe rí kó tó di pé mo ní mo fẹ́ dọ̀run tí mo fi ilẹ̀. Kí lẹ wá ń bá mi jà fún? Ẹ máa sọrí burúkú yín, tá a bá máa sọrí burúkú yín. Gbogbo wàhálà tẹ́ ń ṣe, gbogbo jìbìtì, gbogbo nǹkan tí gbogbo yín ṣe, èmi náà ti bá wọn ṣeré náà.
But I decided to move away from him. I want to make heaven. I want to make heaven. Kí tó lè kí àwọn bàbá bàbá yẹn tó lè mú mi káàkiri káàkiri, ṣé ẹ rò pé mi ò mọwọ́ ẹ̀wẹ̀ ni? Mo mọwọ́ ẹ̀wẹ̀, ṣùgbọ́n mi ò lè bá àgbà ayé jẹun kí n má lọ bá arígbó ọjọ́ jẹun ni mo ṣe di ọ̀tá sí gbogbo yìí. Mi ò lè bá àgbà ayé jẹun kí n má lọ bá arígbó ọjọ́ jẹun ni mo ṣe yọwọ́. Mo fẹ́ bá arígbó ọjọ́ jẹun ni mo ṣe yọwọ́ mi kúrò nínú abọ́ àwọn arígbó ayé. That is all. Mo ń fi èpè ránṣẹ́ sí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a bá iṣẹ́ Olúwa jẹ́. Mo fi ránṣẹ́ sí wa ni. Orí mi ń pariwo ní ìsìn. Mo wà ní ìkejì tí mo bá dẹ̀ parọ́ Bíbélì lélẹ̀. Obìnrin kan wá dọ̀dọ̀ mi, mo fẹ́ gbàdúrà fún ní kejì. Kò bímọ lódidi, wọ́n ti ṣègbéyàwó bí ọdún 9, kò bímọ. Bí ó ṣe bímọ, bí ó ṣe gbọ́wọ́ lé bá tún fẹ́ gbàdúrà fún báyìí, Olúwa sọ pé àṣírí ńlá kan wà lọ́wọ́ ẹ̀. Àṣírí ńlá tó wà lọ́wọ́ ẹ̀ ò ní lè gbàdúrà fún. Bí ó kà gbàdúrà fún, àdúrà ò ní gbà. Àṣírí yìí kò dẹ̀ ní lè sọ. Mo bá ní kó lọ sórísun pé Olúwa ní àṣírí kan wà lọ́wọ́ ẹ̀, lọ sọ àṣírí yẹn sí orísun. Mo lọ́gbọ́n wòlíì ni kó ba lè jẹ́wọ́. Lọ sọ àṣírí yẹn sí orísun Babalọ́lá, tó bá ti wá kí n wá gbàdúrà fún ọ. Bó ṣe lọ ni, bó ṣe déwájú mi, mo ní sọ ti sọ àṣírí yẹn? Ó ní bẹ́ẹ̀ ló lóun ti sọ. Mo ní pẹ̀lẹ́, àṣírí tó sọ yẹn, tí ò bá tètè fẹ́ kú, tí ò dẹ̀ fẹ́ wọ wàhálà, sọ sétí mi nísìn. Bó ṣe ń gbọ̀n nìyẹn. Bó ṣe sọ wípé ọkọ òun introduce sí wòlíì nípa ọ̀rọ̀ àìbímọ. Wòlíì yẹn dẹ̀ mú un lọ sí orí òkè. Wòlíì yẹn sọ wípé ó di ọjọ́ tí àtọ̀ òun bá kan ojú ara òun kí òun tó lè bímọ. Wòlíì, wòlíì, ó dẹ̀ lókìkí. Ṣé mo gbọ́dọ̀ sọ̀wọ́n yẹn báyìí sáyé? Àìmọye àṣírí wọ̀nyí tó pọ̀ lọ́wọ́ mi. Ó ló bá òun sùn. Ó láti gbà yẹn, òun ọ̀dẹ̀ fẹ́ bá wòlíì yẹn lé ọkọ̀ òun sáà bá ọjà òun sọ pé òun ò bá ní kankan. Mo ní látọdún tó ti bá a sùn báyìí sí olóyún? Ó ní rárá. Bó ti lóyún, oyún àbàjẹ́ òun kankan. Mo wá ní kò sí ọ̀nà àbáyọ, tó bá rí dago 2 òru gbáǹkì báyìí sí ẹ̀ka báyìí, lọ sọ fún ọkọ ẹ̀. Ó ní ìgbéyàwó máa dà. Mo ní ìgbéyàwó dàrú, lọ sọ fún ọdún. I'm talking about in tó ṣẹlẹ̀ bíi 2007 bíi 8 ni. Ó dẹ̀ lọ sọ fún ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ká lára. Ó ní ẹ pè Násìrì. Násìrì ló ní kí wá sọ fún wa. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ lẹ́ni. Ọmọ tí wọ́n bí ó ti wà ní yunifásitì. Ẹ wá wò ó, tí ò bá jẹ́ pé Ọlọ́run kà fẹ́ fi mí ṣe sábàbí, ó fi hàn pé obìnrin yẹn máa yàgà títí dọjọ́ kú ni. Á yàgà títí dọjọ́ kú ni. Ẹ wá wo ayé àwọn tí àwọn wòlíì olórí burúkú wọn tá ti bàjẹ́. Tó bá rí wọn, wọn ò ní múyàwó wọn lọ church, wọn ò ní múyàwó wọn lọ travel, wọn á máa lọ lóyìnbó, wọn á máa lọ Israel, wọn máa lọ bí, wọn ò ní múyàwó wọn torí olórí burúkú àwọn obìnrin ìkọ̀kọ̀ tá ní káàkiri, àwọn máa ṣàǹfààní ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí. Ibi ìbá bayé jẹ́ dé. Mo ní ìránṣẹ́ Ọlọ́run ní lórí òkèèrè o. Tí n bá dárúkọ orí òkèèrè lò, kì í ṣe bàbá lọ́wọ́. Láàárín àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lórí òkèèrè o, tó ti kúrò bẹ́ẹ̀ nísìn, mo rí ètò obìnrin ní Àkúrẹ́ tó wá sunkún bá rò pé lágbájá fẹ́ ọ̀pá másákùrẹ́. Èèyàn burúkú wọ̀nyí wọ́n ti báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ wo àwọn bàbá, ẹ wò wọn, ẹlòmíà mínísà dáadáa tán. Nígbà tó bá wá sí adíkẹ́ tọ́jú ìyá yín, òun fẹ́ kó yín lọ sí Jerusalem, 3.2 million. Gbogbo Jerusalem táwọn ẹ kó wọn lọ, owó náà fi ń gbà. Tẹ́ bá gba 3.5 million, 3.5 million, 1 million máa wà àpò wọn, àpótẹ́ wọn. 1 million máa wà àpótẹ́ wọn. Ẹ̀hìn ẹ̀rọ owó àwọn ayé àwọn ènìyàn ẹ fi bí ìdáyé tí ayé yẹn ló máa dàrú lórúkọ Jésù. Ayé yẹn máa bàjẹ́ kẹ́yìn ní lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe bá ayé àwọn ọmọ Ọlọ́run jẹ́ torí pé wọn ò ní ìmọ̀ Ọlọ́run yìí, ayé wọn máa bàjẹ́. Mo rí àwọn tó wá láti abroad, láti US, tani prophet olórúkọ. Àwọn èèyàn ò ní sanwó sáà pé àwọn èèyàn káàkiri pé o fẹ́ lọ gbàdúrà fún ní Jerusalem. Mo ní kí ni mo fẹ́ lọ ṣe? Wọ́n ní ẹ̀yin ẹ̀ ní sanwó ẹ̀lẹ́ ká àwọn èèyàn méjì a máa lọ Jerusalem. Mo mi ò lọ, mi ò ṣe. Mo ní mo ti gbọ́. Àjọ ya fọ́tò fọ́tò wọn wà nù lé níbí gúrúùpù àwa bá mi ni.
Torí pé mo rí pé wọ́n fọ́n èpè tí mo gbé wọn sẹ́ni yẹn kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run, gbogbo wa tá a bá ń bẹ̀ sí baṣẹ́ ẹ̀ jẹ́, tá a bá ń baṣẹ́ ẹ̀ jẹ́ lágbára Ọlọ́run, ẹ lọ́wọ́ tí ó kẹ́yìn wa. Ìyẹn nípa ti bíba àwa ìránṣẹ́ Ọlọ́run tó ń baṣẹ́ Olúwa jẹ́ ní Nàìjíríà. Ẹ lọ kọ́ ẹlẹ̀ ogun dé ní ìsìnbá, gbogbo wa bẹ̀rẹ̀ sí sáti, à ń pe Trump, à ń pe Trump, à ń pe ìjọba sí security. Kí ló dé tá a pe Ọlọ́run wá sáà lọ́lọ́run ni? Ìyẹn nípa ti àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ní ayé àtijọ́, tó bá ń lọ ṣọ́ọ̀ṣì, tí o bá ń gbá láìsàn kọjá níwájú ṣọ́ọ̀ṣì, àwọn èèyàn tá bá rí pé ṣọ́ọ̀ṣì lè, wọ́n á gbé aláìsàn yẹn wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n á dẹ̀ gbàdúrà, wọn ò ní rí pásítọ̀, wọn ò rí ẹ̀ka ká, aláìsàn yẹn á dẹ̀ di alààyè. Ní ìsínbà bó bá dé gbogbo ṣọ́ọ̀ṣì àgbáyé, ṣọ́ọ̀ṣì Nàìjíríà, including tèmi náà tí mò ń sọ yìí, ò lè wọlé, wọ́n ti gbé géètì sí, wọ́n ti gbé géètì sí, ò lè wọnú ṣọ́ọ̀ṣì báyìí, ò lè sọ pé òun kọjá lọ pé àjẹ́ kí yàrá ṣọ́ọ̀ṣì kí gbàdúrà níbo. Kódà bọ́lọ́run fún ara ẹ̀ bá wá ṣọ́ọ̀ṣì báyìí, ìta ló máa bára rẹ̀, wọ́n ti ti géètì mọ́. Adẹ̀ní à ń ṣe ṣọ́ọ̀ṣì, gbowó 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 gbowó, gbogbo tẹ̀dẹ̀ ṣe mí náà ti bá yẹn ṣe náà bọ́ mo yọwọ́. It is time for me to repent and I repent generally. Ìyẹn nípa ti àwọn olórí burúkú tó ń ba ìjọ jẹ́. Ìdámẹ́wàá ìdámẹ́wàá ni, ọrẹ ọrẹ ní gbogbo ayé yín. Ọlọ́run ló máa ba ayé gbogbo wa jẹ́ tá a bá yí padà. Ìyẹn nípa ti àwa ìránṣẹ́ Ọlọ́run. Eléyìí mo fẹ́ sọ nípa mo fẹ́ sọ eléyìí nípa ọ̀rọ̀ CAC ni mo kà fẹ́ dáhùn béèrè. Bí ẹ bá wo ìjọ Àpọ́sù ti Kristi, kí ni ìtumọ̀ kọ́là nínú ìjọ Àpọ́sù? Ìyẹn kọ́là àlùfáà. Kọ́là àlùfáà kì í ṣe ìrìnàjò síjọba ọ̀run o. Èyí tí ìtumọ̀ kọ́là gbígbà mìíní ni wípé kọ́là gbígbà mìíní pé a fi ọ́ wọnú májẹ̀mú ìjọ yìí àti àwọn aláṣẹ wípé o ò gbọ́dọ̀ dalẹ̀ ìjọ, o ò sì gbọ́dọ̀ ṣe àìgbọ́ràn sí òfin ìjọ àtàwọn aláṣẹ. O ò gbọ́dọ̀ dalẹ̀ ìjọ, o ò sì gbọ́dọ̀ ṣe àìgbọ́ràn sí òfin ìjọ àtàwọn aláṣẹ. Ìgbèkùn àti ẹ̀wọ̀n ènìyàn àti ìjọ ní kọ́là túmọ̀ sí o, kì í ṣèràjò sí ìjọba ọ̀run o. Ọjọ́ tí èèyàn bá ti gba kọ́là nínú ìjọ Àpọ́sù ti Kristi, ọjọ́ yẹn ni ò ti gbọ́dọ̀ bá àwọn olórí sọ̀tọ̀ o. Kò sì gbọ́dọ̀ sọ pé òun fẹ́ kọ̀rẹ́ẹ̀tì kankan nínú ìjọ. Bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ sí àwọn olórí, torí àdàbí kọ́là yẹn ni wọ́n á lò fún tó fi máa dìdàkudà títí yóò fi kú láyé rádaràda ni ó gbà kú. Ìyẹn nípa ti kọ́là, mo dáhùn sí yẹn. Olúwa yóò wà pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run. Eléyìí, kí n tó sọ àṣírí láàrin bàbá Tinubu àtàwọn Fúlàní. Eléyìí nípa àwọn ọmọ Ọlọ́run tó sọ pé òyìnbó tí mo sọ lórí kinní pé kì í sòkò correct. Òótọ́ lòyìnbó mi ò correct, but mo ní ìdá tí máa sọ, mo ní ìdá tí máa sọ. Kí ni ìdí tí mo fi ní ìdá tí máa sọ? Jésù fúnra ọ̀ lọ léèwé, ó ṣàṣà ilé ilé lámà sàbátànì. Mo ní ìdá tí máa sọ, ó correct ò correct, mi ò ní ìdá tí tijú òyìnbó torí kì í sorúkọ bàbá mi ká ní mi ò mọ̀ ẹ́ pè. Mo ìtàn bí mo dẹ̀ ṣe gbọ́yìnbó kéékèèké tí mo gbọ́, ọdún 18 ni mo fi ya odi. Ẹ lọ bèèrè lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi àti ìyá mi sì wà láyé. Mo parí secondary ní age of 32 ni mo fi parí. So ohun tó dé bá mi láti ìjà Apostle ti Kristi àti pé bàbá mi Skáyà tó gbé mi dìde.
Ní ti bàbá mi Ìskáyà tí ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ń sọ̀rọ̀ pé kankan, èmi bàbá mi ò ní ìṣù kankan. Ọ̀rọ̀ ìjọ CAC ló jẹ́ ìṣàárín màá tiẹ̀. Olóore tí ò sí irú ẹ̀ láyé ló jẹ́ fún mi. Mi ò lè gbàgbé ọjọ́ tí ó gbé bàtà rẹ̀ fún èmi àtìyàwó mi, tó ní kíyàwó mi ó wọ bàtà kan lára bàtà kí mi wọ̀ kan, ká máa fi gbàdúrà káàkiri inú kòkó lólùsọ́yè. Ìjọ tá a délé ni ogun ìgbéyàwó yẹn ṣẹ́, tá a dẹ̀ bímọ. Ọjọ́ tí bàbá Adéjàre olóògbé lé Àkúrẹ́ sọ pé kí bọ̀ ní kejì, tọjọ́ tí bàbá mi Ìskáyà domi lé mi lórí ní kejì, tí ogun ọ̀pọ̀ ọdún dẹ̀ wọlé síbẹ̀. Ṣé yẹn ni mo fẹ́ rò ni, àbí kó gbé mi dìde, àbí ọjọ́ tó máa gbé máìkì fún mi níbi tí kò ti yẹ kí n sọ̀rọ̀? Ṣùgbọ́n ọ̀rọ̀ ìjọ títúnṣe ló wà láàárín ìmọ̀ àtẹ̀, kò ní ìṣù kankan pẹ̀lú mi. Di àárọ̀ yìí, àtèmi àtìyàwó mi àtàwọn ọmọ mi, orúkọ ẹ̀ la fi ń gbàdúrà nínú ilé wa. Kí ló fẹ́ wá ṣe mí? Àforúkọ ẹ̀ ń gbàdúrà ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ àtúnṣe ìjọ CAC ló dá ìṣù sílẹ̀ láàárín ìmọ̀ àti ẹ̀, kò ní ìṣù kankan. Ọlọ́run rẹ̀ ni mo dẹ̀ tí ń sìn di àárọ̀ yìí. Ṣùgbọ́n kó padà sí bí Ọlọ́run ṣe pè ń ní ìbẹ̀rẹ̀. Bàbá Ìskáyọ̀ ò sí ìkiri bó ṣe ń wógbó tó èyí tó bọ́ sọ́wọ́ CAC la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ní irú ní irú tásìkì lónìí, àṣẹlẹ̀ lónìí, àṣẹlẹ̀ lọ́la. What cause? Èyí tó bọ́ sọ́wọ́ àwọn èèyàn búburú wọ̀nyí, it is well. So kò sí kankan láàárín màtí ẹ̀ àti gbogbo àwọn olórí náà. Tá a bá tún ìjọ CAC ṣe lónìí, ẹ rí i pé I will go to them. Gbogbo ohun tí mo bá sọ sí wọn tó bí wọn ní, ẹ má bínú. Ṣùgbọ́n tá a bá tún ṣe, wọ́n ṣe máa máa sọ sí wọn náà nìyẹn ọ̀ǹtí tí wọ́n fi pa mí. Ẹ sọ ìjọ di ìjọ owó, ìjọ kínní. These are the things. Finally, ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo, ẹ gbọ́ ohun tí mo fẹ́ ṣe. Àdúrà àwọn àyànfẹ́ tòní leléyìí o. Bíbélì wípé ìró ayọ̀ la ó máa gbọ́ ní àgọ́ àwọn olódodo, torí ìlú Ọlọ́run ni. Ilẹ̀ àgọ́ wo làgọ́ àwọn olódodo? Kí lè ní àgọ́ olódodo? Spiritual meaning àgọ́ olódodo. Number one, àgọ́ ara wa yìí, àgọ́ olódodo ni. Number two, ìgbéyàwó wa, ìkan nínú àgọ́ olódodo ni. Number three, ìdílé wa tó jẹ́ àwọn ọmọ wa, ọ̀kan nínú àgọ́ olódodo ni. Number four, ìran tí a ní, òwò wa, ọjà wa, àgọ́ olódodo ni. Number five, ilẹ̀ wa tàbí ìlú wa, ọjọ́ ọ̀la wa, àgọ́ olódodo ni. Number six, ojú àlá wa tá a bá ti jẹ́ ọmọ Ọlọ́run, àgọ́ olódodo ni. Number seven, orílẹ̀-èdè wa, àgọ́ olódodo ni. Ẹ kà porúkọ Jésù. Olúwa ò jẹ́ kí ìró ayọ̀ la àgọ́ ara mi kọjá lónìí. Èkejì, Olúwa jẹ́ kí ìgbéyàwó mi ó fọ ohùn ayọ̀ látòní lọ. Ẹ̀kẹta, Olúwa jẹ́ kí ìdílé mi ó fọ ohùn ayọ̀ látòní lọ, kí ìró ayọ̀ dún ní ìdílé mi. Ẹ̀kẹrin, ìran mi ò ó yá gba ìró ayọ̀ látòní lọ. Ìyẹn tí í ṣe ayé tí mo wá gangan. Ayé tí mo wá ò gba ìró ayọ̀ látòní lọ. Ìlú mi, Abẹ́bí mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gba ìró ayọ̀ látòní lọ. Ojú àlá mi, ìrìnàjò ayé mi, ìgbésẹ̀ mi gbogbo, ẹ gba ìró ayọ̀ látòní lọ. Orílẹ̀-èdè mi ò àti orílẹ̀-èdè tí mo wà tẹ́tí gbọ́ mi, mo fẹ́ gba ìró ayọ̀ rẹ látòní lọ. Ìró ayọ̀ ní kẹ́ ẹ sọ nínú gbogbo àgọ́ wa. Àgọ́ wa ni mo dárúkọ yẹn. Olúwa jẹ́ kí gbogbo àwọn àgọ́ tí mo dárúkọ nínú ayé mi jọ̀ọ́ gbọ́ ìró ayọ̀ lónìí. Thank you. Finally, ìyẹn àdúrà tọjọ́ kẹrin àwọn àyànfẹ́. Finally, eléyìí àti ẹ̀tàn tó pọ̀ jù. Ẹ jẹ́ gbàdúrà fáwọn ọmọ Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bá mi forward, bá mi send message sáwọn àyànfẹ́. Ó kọ́ tó bá wù wọ́n náà lè ṣe sí mi. Mi ò ní issue pẹ̀lú ẹnì kankan.
Mo dẹ̀ gbàdúrà fún àwọn ọmọ Ọlọ́run lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mo dẹ̀ tún bẹ àwọn àyànfẹ́. Inú ìpàdé God Warrior Congress ń lọ lálẹ́ aago 11:30 sí after 1 lóru. Níbi gbogbo tá a bá wà, tá a bá lè join, ká join lórúkọ Jésù. Tá a bá dẹ̀ lè forward message wo sáwọn àyànfẹ́, ká forward ẹ̀. And kí àkọlé tí ọdún yìí ni àkọlé Ọlọ́run rẹ̀ dà. Olúwa yóò wà pẹ̀lú wa. Mo dẹ̀ gbàdúrà, mo dẹ̀ ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lábẹ́ kó ti wọ̀n. Ẹ gbé àdúrà dìde sí mi. Mo bẹ̀ yín ní ìyọ́nú Ọlọ́run. Ẹ gbé àdúrà dìde sí mi. Ẹ gbé àdúrà dìde sí mi. Ẹ gbé àdúrà dìde sí mi. Mo bẹ̀ yín ni. Mo bẹ̀ yín ni. Mo bẹ̀ yín ni. Mo ti ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ní tó dẹ̀ jẹ́ kí n ṣẹ̀ wọ́n, bí nǹkan ṣe rí ní àkókò tiwa ni. Ó yẹ kí irú àwọn ìránṣẹ́ Ọlọ́run tèmi o, mi ì sọ pé èèyàn mímọ́ ni mí o. Ó yẹ kí n ti wá sáyé ní 60, 70, kí n ti bá tèmi lọ. Ní má sí inú generation burúkú yìí. Tó bá jẹ́ generation 50, 60 mo ti wá sáyé, ayé máa mọ tí mò ń sọ. Wọ́n á mọ ohun ẹ̀mí. Ìsìn kò sẹ́ni tó mọ nǹkan ẹ̀ tá pè lẹ́mìí mọ́. Ẹlòmíín sọ pé wọn ò gbé yẹn sí. Ẹ mọyé ìpè tí bàbá Oyèlámì gbé tó gbé sí èsì sẹ́ òkè ìjà sí i. Ní ìbá gbé wọn sépè, ta ló máa ní ìbá gbé àṣẹ òní sépè kí n gbá àwọn èèyàn sépè, ta ní ìgbá àwọn èèyàn búburú sépè díìsì tó ní tó ń bẹ̀. Ọlọ́run á gba ọpẹ́ wa, ẹ̀mí mọ́ gba yẹn wa. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, kí n má lè kọsẹ̀, kí n má lè ṣe fọlọ́run, kọ́lọ́run fún ara rẹ̀ ó bá mi sọ̀rọ̀, kí gbogbo àwọn tó tẹ̀lé mi ò dẹ̀ mi ò dẹ̀ ọmọ ìjọ, mo ń wá àwọn ọmọ ìjọba. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ ìjọba ọ̀run tí ẹ̀ ń gbọ́ mi lórúkọ Jésù, ìjọba ọ̀run ní bọ́ lọ́wọ́ wa. Bọ́ wa ẹ̀yẹ ayé wa àti Kristi ká sí Olúwa gbé mi dìde. My number remain the same, 0803003056.